Jẹ́ ìtọ́sọ́nà fún gbogbo tó wá sáyé. Èyí tó dájú náà ọ̀rọ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run. Ìlànà tẹ́yàn ó tẹ̀lé tí ó fi sóríire oná ìlànà níbà Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó burú jù nínú àlámọ̀rí òun náà ni ẹ̀sìn tiwa yìí, òun náà ni àdádálẹ̀. Tó gbé gbogbo àdádálẹ̀ ọ̀nà ànú ni. Kò dẹ̀ síbi tí ẹni tí ń sáré ó gbédé tó junú náà lọ. Abẹ́lọ́wọ́n ọba ọ̀kan ṣoṣo kọ́mọ́sá làwà nínú yà náà. Ọlọ́wọ́ bá tí gíga ń ṣe tí ẹ pé wá sákèsí pé kápáyà Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ ló sọ fún àwọn tó wá síwájú wa. Olúwa bá ní kápáyà Ọlọ́run. Olúwa bá tó dá látara ẹ̀mí kan ṣoṣo. Látara ẹ̀mí kan ló ti yọ ọkùnrin tó pọ̀ àti obìnrin. Olúwa bá ní kápáyà Ọlọ́run tí a fi máa ń bẹ ara wa àtòkùn bí. Olúwa bá ní dájúdájú ó fún wa ní ròbá àti lo ayé wa. Olúwa bá tí gíga ń ṣe tí ẹ pé wá sákèsí pé kápáyà Ọlọ́run. Kẹ́ni kọ̀ọ̀kan máa wo kí ní ti síwájú tó mú lọ bá tó ń bá kúrò láyé. Olúwa bá ní kápáyà wọn Ọlọ́run nítorí pé wọ́n fún wa nírò. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá wa ní takọ́tabo. Ó gbá àwọn ojúṣe fún wa àti àwọn ẹ̀tọ́. Ọba iná ní sí ń búra pẹ̀lú àfẹ̀májúmọ́. Ó ń búra pẹ̀lú alẹ́ nígbà tó kúkún bá bò. Ó sì ń búra pẹ̀lú òṣùpá nígbà tí ó bá mọ́lẹ̀. À ń jẹ́rìí pé Ọlọ́run ọba yìí ẹyọ kan ṣoṣo ni. Òun náà sì ni ìjọba. À ń jẹ́rìí tó yẹ pé kò sẹ́ni tí ń bá ṣèjọba lẹ́yìn nìkan. La yushariku fi malak. Àtọ̀rọ̀ ìlékún ìgẹ̀ ìyẹ̀rí tá ń jẹ́ ìyà ń fi wá oríire láyé àti lálẹ́ kìámà ni. A jẹ́rìí pé ànábà Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ni, òun lọ́lọ́wọ́ bá ní kó wá ìsọ nípa ewu àfẹ̀mọ́júmọ́. Olúwa bá kó bá kẹ́ ànábì àti àwọn ará ilé rẹ̀. Ẹ̀yin olùgbọ́ alápọ̀nlé, a wà lórí ọ̀rọ̀ wa tí a ń bá lọ. Pé Olúwa bá ò má sáà fi àlàálẹ̀ fún wa ibi tá a lè dé àti ibi tá a lè dé. Olúwa bá sọ fún wa pé ká má débi wà bàjẹ́ o. Olúwa bá sọ pé kul innama harrama rabbi fawahish. Olúwa bá ṣe ìwà ẹ̀gbin léèwọ̀, ma zahara minha wa batan, èyí tó hàn àti tó pamọ́ nínú wà yìí rí. Àwa ní nínú ètò tóbi jù nínú ìwé rí tá ń ṣàlàyé bọ̀ náà ní zina. A ní zina yìí tí tó gbajúgbajà láwùjọ wa débi pé àwọn èèyàn fẹ́ lè wò wípé ẹ̀rí táwọn mú wá pọ́lọ́run fi ṣàforíjì fáwọn. Ṣùgbọ́n àjọ wà wípé kò sẹ́rí tẹ́nìkan lè mú wá tọ́lọ́run fi lè fa àforíjì zina jẹ́, nítorí pé kò sọ́nà àbáyọ tọ́lọ́run ti mú wá láti pé kéèyàn ó lè máa débẹ̀. A sọ pé gbogbo sábàbí tí máa mú yẹn ṣe zina àti ń kà wọ́n bọ̀ láwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. A nínú tí máa bá jáwọ̀ èèyàn ń ṣe zina, ṣẹ̀rí àti dínà rẹ̀. Alákọ̀ọ́kọ́ náà ni tàbárùjì, òun náà ni kóbìnrin ó máa jáde ìjákújá. Ṣẹ̀rí àti ní kóbìnrin ó gbélé kó mọ́ bá ṣe fìtínà fọ́kùnrin. Sùfúrù, òun náà ni ìwọ̀kíwọ̀ tí máa mú kí orí ọkùnrin ó máa tásì. Ṣẹ̀rí àti ní kóbìnrin ó tiẹ̀ wúlẹ̀ dúró lé kó sì lo ìjáàbù. Nadharatul muharram, ìwòkuwò tí máa jẹ́ kẹ́yìn ó lè ṣe zìnà bóyá lórí fóònù ni, orí tẹlifíṣàn, ṣẹ̀rí àti dí gbogbo yẹn. Kódà bá wọn rìn lọ, ṣẹ̀rí àní kullil mu'minin, ẹ sọ fáwọn olùgbàgbọ́ òdodo, yaghuddu min absari, yaghuddu, ká máa wọlé. Ó sọ fáwọn obìnrin náà, ṣẹ̀rí àti gbogbo ọ̀nà tẹ́ẹ̀fì ní lè ṣe zìnà. A nínú tí máa ń fà ẹnìkan lẹ́skúsí o láti wo àbàjẹ́ yìí, òun náà ni ọ̀rẹ́ bú. Ṣẹ̀rí àti ẹran mọ́ bá yàn rìn tí ó bá kọ́ sí fìtínà. Obìnrin ní ọ́ ni má bẹ́ẹ̀ tí ó júwe zìnà fún ọ, ọkùnrin ní ọ́ ni má bẹ́ẹ̀ tí ó júwe zìnà fún ọ. Olúwa bá sọ pé gbogbo ọ̀rẹ́ tí máa ti júwe aburú fún olórí ibú ni ẹ o. Olúwa bá ní al-akhilla yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Gbogbo ọ̀rẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ẹ́dọ̀ tata lókè àmọ́ àfi tẹ́ bá jọ jólùbẹ̀rù Ọlọ́run, tẹ̀ ń jọ para ní àṣẹ dáadáa, tẹ̀ ń ṣe pé Ọlọ́run ní kí ilẹ̀ ń kóra jọ, kí ló ń ṣe klọ́ọ̀bù gan fún gan. Tí klọ́ọ̀bù yín ẹgbẹ́ tẹ̀ ń ṣe tí ò bá ti ní nǹkan mẹ́ta, Ọlọ́run ló fò ní. La khayra fi kathirin min najwahum illa ma amara bi sadaqatin aw ma'rufin aw islahin bayna nas. Gbogbo ọ̀nà tẹ́ fi ṣe ní ṣẹ̀rí àti ní pé ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Nínú àwọn tó lè kẹ́yìn ó ṣe zìnà, òun náà ni ta'khiru nikah, kẹ́yìn ó máa lọ́kọ lóbìnrin, ọmọgene tàbá délébọ̀, abilékọ, àbópó. Gbogbo tó bá fi ṣe láti sọ fún wa pé ṣẹ̀ríà ò gbà kó dúró. Gbogbo tó ń pè lẹ́fídẹ́ǹsì lónìí, ṣẹ̀ríà ò gbà. Tó bá fa ọkùnrin ní ọ́ní, ṣẹ̀ríà ò gbà kó dúró, lọ ṣe yìgì ní o. A nínú tí ṣẹ̀ríà tó fi lọ sọ́pọ̀ lè ṣe zìnà, òun náà ní pé ńgbà mí Ádámù mọ̀káfàt, obìnrin tọkọ ò tó, tọkọ sí ti lògùn, ṣẹ̀ríà gbà kó ṣe kólọ́ kó lọ rẹ kó lọ wẹ́lòmíì ni. A fún gbogbo alápèjúwe.
Ẹ̀ńtọ́kọ rẹ̀ kú nígbà tí fẹ́ fọ́kọ míì lọ́sẹ̀ tó lọ́wọ́ sọ yẹn, ó gbàlẹ̀ sọ fún gbogbo ọkùnrin pé sẹ́ẹ̀rì sí 5 rand láhàyà fìdí tí ó bá mú ọsẹ lọ wọ́n àbáyọ sí. Ṣẹ̀rí àwòsá gbà kọ́ sí sí má sọ pé nǹkan kan níjọ́ sí sí náà. Ṣẹ̀rí àwọn gbà kọ́ sí sí náà. Ọlọ́run fọkùnrin láàyè kí tó lẹ́nìkan wà á sọ fọlọ́run tí ó tó fi lọ sí sí náà. Ṣẹ̀rí àwọn gbà kí zina yóò lọ rárá. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn tí máa ń gbà òun náà dá sọ pé òṣì àlówó lọ, ṣẹ̀rí ó gbà àwọn tó sì ta jù báyìí lọ, ṣẹ̀rí ó gbà àwa nínú gbogbo tí máa mú yẹn ṣe zina. Èyí tá a dé lónìí náà ni tẹ̀síyìn ṣaitan, ìṣelọ́sọ èṣù. Tẹ̀síyìn ṣaitan yìí ó pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn gan. Ẹlòmíì kò sí kankan tó fẹ́ gbàgbé ju pé Olúwa bá sọ pé afama zuyina lahu su'u a'malihi farahu hasana. Olúwa lọ́wọ́ ráwọn tó yẹ pé iṣẹ́ ẹbú wọn, wọ́n sì rí pé dáadáa ni. Olúwa pé ìsọnù Ọlọ́run ló dé bá òun, fa inna Allahu yudillu ma yasha. Olúwa bá má sọ wá nù. Ló sì jẹ́ pé ó wà ní sahih, arákùnrin kan bá nàbà Muhammad ọ̀dọ́ nífa, ó tún láyà láyà, ó ní ya nàbí ìzíní fi zina. Ó ní ìlànà gbà mí láàyè kí n lọ sí zina. Ah, inú bí àwọn sọ̀hábà dópin pé ìdá anábì sọ́kùnrin sórí ẹ sí pé so muamala anábì nìyẹn. Olúwa bá ní walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Kéyìn ó láyà láyà kó sì wá bóri dà anábì torí kò rí sáwọn tẹ̀síìnì ṣètọ́ èṣù ti ṣe zina lọ́sọ̀ fún. Ó ní ìdíni ìrẹ́ anábì mo wá gbà ọ̀dà kí n lọ sí zina. Ah, àwọn sàbẹ́fẹ́ lè bẹ orí ẹ. Anábì ní dáná súnmọ́ mi. Fàdánà mi náà nàbí sallallahu alaihi wasallam. Ó dẹ̀ súnmọ́ nàbí. Anábì wa ń sọ tó rọ̀ rẹ̀ fún. Anábì ní altartọ̀ sínú rẹ̀ ó dùn antazni bi ummik, ìyá tó bí ọkọ́rọ́ kan ní ká àgbàlagbà kò ní ìfẹ́ o, ó kẹfẹ́ máa ṣe zina, sínú rẹ̀ ó dùn? Ah, wọn la àrùtà nígbà ọ̀dà kò burú. Ọ̀dà àǹtí rẹ̀ ńkọ́, sínú rẹ̀ ó dùn kẹ́ni kò bá àǹtí rẹ̀ ṣe zina? Ó láǹtí o, inú wọn ní dùn o. Ọ̀dà ńkọ́, àbúrò rẹ̀ ńkọ́? Ah, nínú wọn ní dùn. Ànábì ní ká lọ ti wá bí ma ń kọ́ sallallahu alaihi wasallam. Sí inú rẹ̀ ó dùn kẹ́yìn ọgbọ́n ọmọ rẹ̀ ṣe zina? Ní mo sọ ń jẹjọ pé àwọn ọ̀daràn olówó yìí wọ́n sẹ́ndì ọtí ọmọ tí wọ́n sábọ̀rọ̀dù kọ́ lọ máa kẹ́kọ̀ọ́. Àwọn máa gbá àwọn ọmọ tí wọ́n wà nílé ìwé lòtẹ́ẹ̀lì, wọ́n máa fowó tàn wọ́n. Ṣùgbọ́n ní wọ́n bá yìí ṣiṣẹ́ o, ń fọ́kọ́ ọmọ ẹnìkan láṣìírí lásìkò tí gómìnà àná tó ní kó máa mú àwọn ọmọ tó bá wọ̀wọ̀ kú wọ̀. Ẹni yìí ọ̀gá àgbà òṣìṣẹ́ ìjọba, ọmọ rẹ̀ gan ìlú èbó ló tún ti lọ kàwé, wọ́n ti mú lẹ́ẹ̀mẹ́rin rí. Ṣùgbọ́n tó pọ́n èèyàn ńlá ni, Ọlọ́run wà ní sẹ̀sán ni ó wọ́ọ̀sì fọmọbìnrin débi pé òun ní ó sanwó òtẹ́ẹ̀lì tí ó tún bọ́kùnrin lọ. Ọlọ́run sẹ̀sán ni. So bọ́tí nǹkan táwọn èèyàn rí ni pé Farao hasana, pé kí ló burú bẹ́ẹ̀, wọ́n ó níyàwó lé, wọ́n tún máa ṣe sìnà pẹ̀lú àwọn ọmọge, wọ́n àmà gbárí tó. So àgbákò ní pé tẹ̀síìdì ṣètọ́rọ̀ ẹlòmí kò sí nǹkan kan tó fẹ́ gbà mẹ́, kò ní ìdòwò ń bẹ̀ gan. Ṣùgbọ́n èṣù sáàsì lọ́sọ̀ fún eléyìí ló wáyé ká kéèsì bí ọkùnrin tó wá bá nàbí. So ànábì sallallahu alaihi wasallam, inú solúsàn mi náà ni pé ànábì wá ṣàdúrà fún Allahumma tahhir qulubahum mina zina. Inú solúsàn zina náà ni pé ẹni tó wá jẹ́ pé tẹ̀síìdì ṣètọ́rọ̀ ni tí ì ṣe àwọn inú oríṣi tá a ti sọ, àfi kó bẹ̀rẹ̀ sí bẹ̀ lọ́wọ́ pé ó níyàwó lé náà, kí ló tó fẹ́ gbà ní ìsìnà òsì òta, kí ṣe pé ọkọ rẹ̀ àbí ìyàwó rẹ̀ tẹ́ lọ́rùn bọ̀ kó sáà ní side chick àbókọ tẹ́ ẹ̀ máa pè kọ́ńkú báyìí, gbogbo kórí ibú náà ti sọ zìnà ládùúgbò wa yìí. Oríṣiríṣi ọkọ àwọn èèyàn èso ṣe lọ́sọ̀ fún wa pé gbogbo kan sọ̀rọ̀ nínú àwọn tó gbajúmọ̀ ní zìnà yìí, oríṣiríṣi ọmọbìnrin ni. Mo ní arákùnrin, kí ló dé tó fẹ́ yàwó kejì? Ó lò fẹ́ gọ́rọ̀jì inú ilé o, ó ní kí àlẹ́ àti àwọn máa já ó fẹ́. So wọ́n wá ti fẹ́ yọ̀kan sílé tó ó máa ẹ̀wọ̀n tẹ́sù sí lọ́sọ̀ fún pé àwọn kẹtẹ́ bá ti fẹ́ yàwó méjì sí wọ́n máa já excuse wèrè. Mo wá sọ fún wa pé ṣùgbọ́n ètò ọ̀sẹ̀ ṣe yóò sì bọ́ dalẹ̀ sọ̀rọ̀ pé egbó wà sí owó sí wà, ọkọ̀ tó wà ní ọgbà tó mẹ́ta, ó sì ń bẹ tó lè fáwọn ọmọ yìí. Ṣùgbọ́n sì tọ́lọ̀ bá fẹ́ hàn ọ lé mọ̀ ọ́ dàgbà ọ́ dàgbà. So gbogbo pọ̀ sálẹ̀ gbogbo lásìkò sí nígbà tó bá wọ 80, agbára yóò ti lọ. Tọ́lọ̀ bá wá lọ́lọ́dún 10 sí tọ́lù 90 láyé, ta ní ó tèkì ayé rẹ̀?
Obìnrin tó mọ̀ pọ́n ṣe kìíní ìyá rẹ̀ ọ̀sùn dálẹ́ ni. Wọ́n ti wọ́n sọ pé ọ̀fẹ́ ìyàwó wọn ò ní ilé fiọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tẹ̀sí ní èṣù ló sàṣẹ lọ́sọ̀ fún ẹ wo láti fi kékeré. Wallahi, a ní ìdíkà súnmọ́ àwọn ọmọ wa, nítorí topic kejì mi tó bá mi kejì gangan ní pé àwọn ọmọ wọlé sí àgbákò àwọn ọmọ yìí. Àwọn ọmọbìnrin secondary school sì ń sọ láàrin ara wọn pé ah, ẹni tó ti dàgbà jù lè èṣù sì ṣe lọ́sọ̀ kó tó máa kọ́ àwọn kéékèèké, èèyàn sì lè délé ọkọ fájì. Ọkọ rẹ̀ ó máa sọ pé kò lórí ọkùnrin ni. Ẹ wà rẹ ní pè ọ́ rí. La ilaha illallah. Ẹ wọ́n tẹ́sù dà gbà èyàn ṣe kódà mo bá ọkùnrin tẹ́sù ti ṣe lọ́sọ̀ pé ó ṣe lè lọ́dọ̀ mi. So orí àwọn burúkú rẹ̀ ni pé ó túnmọ̀ sí pé kò dáa nìyẹn. Ẹ wọ́rọ̀. So wọ́n ti believe ga pé society tí wọ́n ti gbọ́dọ̀ pollute kó tó dọ́dọ̀ o. La ilaha illallah. Àyà ojú ti ti lọ láwùjọ ti wáyé. Àwọn náà láti fáwọn àkáwọn ọmọ ìlójú ti máa wọ ntọ́rọ̀rọ̀ mi ń bọ̀ bẹ́ẹ̀. Tẹ́sílì ṣetán. Kódà àwọn obìnrin rí wípé ìyẹn ti lè délé ọkọ fájì, èṣù sáṣẹ lọ́tọ̀, ìwọ náà gbọ́ sí ara rẹ̀ wò. Sọ́dún bàbá délé ọkọ ní tẹ́sílì ṣetán. So èṣù ní ń ṣe lọ́sọ̀ fún wọn gba ìwọ náà ti ẹ̀lẹ́nìkan náà kò sí tó bá fi ṣe òun sáré báwọn èèyàn ń ṣe, òun náà fẹ́ ṣe. Ó bẹ̀rù abilékọ tó yẹ pé èṣù ló ṣe aburú ìlọ́sọ̀ fún tó lọ́ fi wípé èṣù kàn máa inspiration, ìwọ náà ṣe. Àfikẹ́ yóò máa ṣe isti'adha min Allah. Olúwa bá sọ pé innal ladhina taqaw idha massahum ta'ifun minash shaytani tadhakkaru fa idha hum mubsirun. Ah, Olúwa bá ní gbogbo èèyàn lè súnmọ́ wá mas minash shaytan. Olúwa bá ní innal ladhina taqaw, àwọn tó bá páyọ̀ lọ́run, idha massahum ta'ifun minash shaytan, tẹ́sù bá gbà wọn kò sẹ́ni tẹ́sù ìgbà mú. Nígbà tó lọ́wọ́ bẹ̀rẹ̀ àwọn innal ladhina taqaw, àwọn tó páyọ̀ lọ́wọ́ bá idha massahum, Olúwa bá ní àwọn tó kọ́lọ̀ kọ́ pé muttaqin èèyàn sẹ́wọ̀n kó ti dé dárájà ńlá. Màtọ́lù wọ́n wá bẹ̀rẹ̀ Olúwa innal ladhina taqaw, àwọn tó páyọ̀ lọ́wọ́, idha massahum ta'ifun minash shaytan tadhakkaru. Ah, a'udhu billahi minash shaitan. Ó wà lọ sọ̀rí Ànábì gan sallallahu alaihi wasallam. Àwọn olùmọ̀ sọ pé sẹ́rù hadith ni pé káyà ìjáàbò tó sọ̀kalẹ̀. Báwọn olùmọ̀ wá sí tó fún wa ni wọ́n lànàbì gan jáde fàárọ̀ àmàràtàn, ànábì róbì kan tó sànábì lójú láyìn. Fàrọ́jà ànábì sallallahu alaihi wasallam ila bayti, ànábì padà lọ́sọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀ ní odidi ànábì Ọlọ́run. Ó wà attracted mọ́sù ṣẹ̀tọ́. Ìwọ náà gbogbo àsìkò tẹ́sù bá ti dé, tadhakkaru, rántí Olúwa ọba, fa idha hum mubsirun. Ah, Olúwa láwọn olùpáyà Ọlọ́run ó rí náà. Olúwa ní ṣùgbọ́n wa ikhwanuhum, àwọn tó yẹ sọ̀rọ̀ páyà Ọlọ́run, yamuduna fil ghayy, àwọn bọ́ fóònù ọ̀tí ẹni. Olúwa ní thumma la yuqsirun, kọ́dà wọn ò ní ṣe máa wọ́n bẹ̀rẹ̀ wọn ọmọ lọ ní. So bẹ́ẹ̀ ni ó yẹ èèyàn kò sẹ́ tí ṣètọ́ ní súnmọ́ ọfà ọba zina kéékèèké ní ó bẹ̀rẹ̀ ọba zina tẹ̀sí ní ṣètọ́. Àfi kéèyàn ọbẹ̀ lọ gbogbo ẹnikẹ́ni tó bá sì ti ṣe zina, kòtòrọ̀ àbútí ṣàlàyé kòtòrọ̀ tàhà aburú àgbákò tí ń bẹ́ẹ̀ bí zina, àgbákò aburú tí ń bẹ́ẹ̀ ní zina, mo ti ṣàlàyé fún wa. Kòtòrọ̀ rẹ̀ ni wípé mo ní tàlìkíámà gẹ́gẹ́ mo ti sọ fún wa, kò sẹ́sẹ̀ tó lúwọ́ bá sọ wípé dáadáa lolúwọ́ bá máa sọ pé ó multiply, àfẹsẹ̀ mẹ́ta nìkan lolúwa ló multiply yà. Olúwa bá ní jazā'u sayyi'atin sayyi'atun mithluha, téèyàn bá ṣẹ̀ ìyà ni, ṣùgbọ́n kì í ṣẹ̀ṣẹ̀ mẹ́ta yìí. Ẹ̀ṣẹ̀ mẹ́ta yìí nìkan lolúwa bá sàdé pé á multiply yà kọjá déédéé yà tó yẹ kẹsẹ̀ rẹ̀. Mẹ́ta náà ní sọ fún wa ní Suratul Furqan. Olúwa bá sọ wípé walladhina la yad'una ma'a Allahi ilahan akhar wala yaqtuluna nafsa allati harrama Allahu illa bil-haqqi wala yaznun. Olúwa bá ní wa man yaf'al dhalik yalqa athama yudha'af lahu al-'adhab. Àwọn afáà ní ibìkan sọ tó lúwọ́ bá tí lúwọ́ multiply yà nìyẹn, yudha'af lahu al-'adhabu yawm al-qiyamah. Ọlọ́run tó bá dá lè kìyàmá á multiply ìyà yìí jẹ́ yìí dédé yàtọ̀ ẹsẹ̀ wa lọ. Olúwa bá ní wa yukhladu fiha muhana, wọ́n sì máa gbẹ́nu náà ìlọ ni o. Ọ̀rọ̀ zina mo sọ ìyà tí ó jẹnu tànúrú o, inú ófù ni wọ́n kọ gbogbo ní zina sínú sáré o. Àwọn àìsàn tí ó sì ní ó kọ yóò máa sí wọn láyé o. Sẹ́wọ̀n ká àìsàn tí ó lókọ wọ́n ti fún lókọ báyìí, cancer ni. Wọ́n lè ní cancer of the blood, nígbà tó bá wá gbogbo kọ rẹ tí wọ́n bá rí, ó ní jẹjẹrẹ, kò ní gbádùn ní gbogbo ara wọn ní cancer of the blood. Cancer tó ṣe máa ṣe blood cell, Cancer of the blood. Wọn ò bá rí ibi yí gbogbo cancer mọ́, àwọn àìsàn tí ò lókọ̀ ó ń sì ní láyé. Àwùjọ wa ti wá dà, àwọn ọmọ wa ń sìn. Allahu Akbar. Nínú hadith tí a fọ́ Abdullahi bin Mas'ud radiyallahu anhu gbà wá, ó lọ́nà bí ní kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yìí mọ̀lá dáná jẹ, Olúwa ọba ó sì bíbẹ́ ti dájẹ́. Àgbákò ó sàwọn èèyàn báyìí lásìkò tá a dé báyìí, wọ́n ti jọ́ máa wọ́n lọ lọ́dún 6 weeks, kọ́mọ mi ò tó dé, ayé rẹ̀ ti ta. Ọmọ kaba ni nínú àwọn tọ́líbátà mi ni. Allahu Akbar. Ó lọ lọ́dún débì kan, nígbà tí ó débẹ̀ tí mo rí, ó sọ̀kalẹ̀ ní ọkọ̀ ẹ̀mọ̀ sí shock. Ó gbé kì máa rò pé ó lé ní, ṣùgbọ́n nígbà tí èdè ìjáàbù sọ́kọ́ tó rò kò bó ọrùn rẹ̀ láàrin ọ̀sẹ̀ tí ó lọ tó ti bo gbogbo ara tán sí lọ́lọ́dún lọ́dọ̀ ẹ̀gbọ́n mi náà ni fàjá fìtìnà ayé ọmọ òtò mọ́ tó fi tó lọ báyìí, ó lè tó ó súnmọ́ kó jẹ́ pé ìbẹ̀lọ́ yóò ti disfagin ọmọ ss1 ní sí lọ́lọ́dún ó tó dé báyìí ó ti ta. Ṣèjọba yóò lọ́lọ́dún tí ò sí ìnáyà mi tó ti fẹ́ lọ́lọ́dún. Ẹjọ́ mọ̀ ló lọ gbé lọ́dọ̀ àǹtí mi tó bá ṣe gàrí lẹ́ ń bá mi, ẹjọ́ mọ̀ mú gàrí wò, torí pé mo sọ́njọ́ ní tí ń bá èèyàn sọ̀rọ̀, mo ní Ọlọ́run ní béèrè báyìí ọmọ rẹ ti rí lọ́wọ́ àfáà o, pé òsáàsẹ̀ ìbójú táwọn ọmọ ìwọ máa kírun ẹ̀ ìrun ọmọ rẹ, Ọlọ́run ní béèrè lọ́wọ́ mi. Nítorí pàtàkì sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ sọ, ó ní alimu awladakum salati wa hum abna'u sab'a, ẹ̀ka ọmọ ẹgbẹ́ ti máa kírun lọ́wọ́ ọdún 7, wadribu alayhinna wa hum abna'u ashra, ẹ̀nà ọmọ tí ò bá kírun tó bá pọ̀ ọdún 10, wa farraqa baynahum fil madaji, sallallahu alaihi. Ànábì ní ẹ̀yà bùsọ̀ ọmọkùnrin àtọmọbìnrin ká máa sọ̀pọ̀ ọmọ tó bá so ẹ̀ńtọ́nà ó béèrè wò ọmọ òbí ni o, kò yí sàfà o, tọ́lá àfà kọ́ ló bímọ. Ànábì ní kullukum ra'i wa kullukum mas'ul an ra'iyatihi. Ànábì wa ní wa rajulu ra'i wa mas'ulun an ahli baytihi. Gbogbo fámìlì rẹ̀ wọ́n béèrè bọ́ tí wọ́n ní tó wọn. So àsìkò tó dábọ́ lọ́lọ́dún dẹ́hùn, wọ́n ti kó nǹkan míì sí lórí. Ẹ ti jẹ́ wọ́n lọ lò náà, tí wọ́n bá padà dé àfikẹ́ mójú táwọn ọmọ yẹn. Ẹ̀kọ́ wo náà kọ́? Tàfírul ajnabiyya, àwọn ẹ̀kọ́ tí wọ́n rí rí. Ó ń bẹnu tayé tí wọ́n kọ́, ó sì ń bẹnu ètí ó affect ayé wọn, ó ń bẹnu ètí ó affect àlìkíyàmá. Kódà tayé mi bẹ́ẹ̀ ti jọmọ yóò lọ lọ́dún dé yìí, bó ti dé bá yóò rí pé ẹ̀yìn ṣe bàbá rí, nítorí tí ń jẹ́ ibi tó lọ ẹ̀yìn orí fún jẹ́. Àwọn àmì ni pé bàbá wa ń ṣàbòsí fún wa, ebi èèyàn sálà àwọn ibi tá a lọ yìí. So ń sì táyé gangan lọ ṣébi tó ọmọ yẹn ti lọ lọ́dún dé ìṣe wọn ń kírun sá lọ lọ́dún dé lọ́rùn. So ẹ bó tọ́ ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ táyé bàjẹ́, ọmọ kan ló sálámà sí mọ́ náà sí mùsùlùmí àwọn ìsàsù Bàṣírù ló kàn, ṣùgbọ́n ìṣe mùsùlùmí kí ló wá bá yẹ jẹ́ oníbi tí bàbá ń fi sí tó lọ gbé ni, ebi tó fi sí ni ọlọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tí í ṣe mùsùlùmí ni. Kí ló dé tí wọ́n fọmọ ẹ lọ tó ń fọmọ sí ní kọ́? Àsìkò àti wọlé àwọn ọmọ lóde lónìí, gbogbo àwọn òbí ti di màsùlùmíyà, bọ́mọ ó ti da sọ́wọ́ ọ̀gá iléèwé àtọwọ́ àfa àlékè o. Èèbó tá a sì gbọ́ láti pẹ̀lú náà ni àti Yorùbá rẹ̀, wọ́n ní charity begins at home. Sùkúù ní charity tí a ti bẹ̀rẹ̀ lónìí àti madrasa, kò sí kankan ní ilé mọ́. Òbí òní ní kọ́kọ́ àwọn ọmọ rẹ̀. So ó dẹ́dẹ̀ o, orí tí bá tún sọ sí ọtún lè bínú. Gbogbo tó ń ṣe yìí, àtayé fúnra ẹ̀ lọ tí ń fọwọ́ ara rẹ̀ kọ́ àwọn ọmọ rẹ̀ bó ti rí bínú Ọlọ́run. Gbogbo ọtọ́ lọ register ọmọ school tí ì ṣe school mùsùlùmí in the name of standard. Jájọ sòdodo fún ọ, kò sí bí ó ti kọjá ń bẹ̀ tí ò ní tààfíìr, kò lè lọ lásán, wọ́n fi nǹkan kan kún ọpọlọ rẹ̀. Kájọ sọ́kóyàn àní ní ọmọ wọ́dọ̀ mú lọ́dọ̀ mùsùlùmí mi. Ẹnìkan ní tó bá lè àfọ́ èdè nǹkan mọ́ ní èlò ni wọ́n ń gbà mẹ́ títí mùsùlùmí ju tiwa lọ. Títí mùsùlùmí bá fi ju tiẹ̀ lọ, wọ́n yà ní ọ̀sánwó hifdhul Qur'an, sanwó Qur'an lọ́tọ̀. Ẹ gbogbo ẹ̀yin tá ní skul mùsùlùmí wọn ní orílẹ̀-èdè wọn mú skul 10 tó wọ́n jù, kò sẹ́yọ̀ ká tó jẹ́ ti mùsùlùmí bẹ̀rẹ̀. Ẹ ṣe statistic sọtẹ́ bá ní so gbogbo ẹgbẹ́ tó sọ gbogbo pé afẹ́kọ́mọlá Qur'an nǹkan ṣe èyí tẹ̀ lọ ń fowó rà sí náà fọ́ọ̀mà yìí ń sọ̀rọ̀ owó fún yín. Wọ́n máa fi tọ́mà kan ṣe yardstick benchmark, wọ́n máa fi ṣe case study. Alọ́sọ fún pé kí ló dé tó fọ́ọ̀mà ẹ̀ sí skul mùsùlùmí? Àyà oríṣẹ́ bíbi tí ń lọ sí bí lọ lé kéwọ́n rọ̀ kò burú. Ọ̀rẹ́ mi wá ní àwẹ́ gbàdúrà fún wa. Kí náà fi ń gbàdúrà mi tó wà?
Iná fi ń gbàdúrà kìí sọ ọ̀kan ṣoṣo Allah. Ó gbọ̀ngàn mí náà fi ń gbàdúrà assembly wọn ṣe bẹ́ẹ̀ rí. Nǹkan ti ṣe wá fúnra wa láti fọwọ́ ara wa ṣe ara wa. Mo máa ń sọ bí ìwọ òbí ń sìn. Gbogbo nǹkan lọ lè àfọ́ọ̀dì, kò sí iye tó lè rà. Tọmọ bá fi ya tíra ẹ lọ gbogbo àwọn madaris wa, àwọn ọmọ ní kọ́ ìdátìlbà gìdàdíyà 200, 300, àwọn ọmọ òní. Ẹ mọ ìwé tẹ́lẹ̀ kọ̀ọ̀kan rà fọmọ ní new section báyìí. Ha value ilmu ìmọ̀ ẹ̀sìn wa. Gbogbo ethics tánàbí sallallahu alaihi wasallam ní ká kọ́ ọmọ kò sínú ìgbésí ayé wa. Umar bin Abi Salama ló gba hadithi wa, ó ní kuntu rabibi fi hujri nabi sallallahu alaihi wasallam. Ó ní mo jọ ma kékeré tí wọ́n gbé wá lọ́kọ̀ nílé ànábà Muhammad sallallahu alaihi wasallam. Ó ní wa kana yadi tatishu fi sahaf. Ó ní mò ń bu oúnjẹ káàkiri báyìí. Ọlọ́run sọ pé ya gulam, bá nàbí tí ń kọ́ ọmọdé lẹ́kọ̀ọ́ ni ẹ̀, samillah alayhi. Ó ń kọ́ Ọlọ́run sóúnjẹ tó fẹ́ jẹ. Wa kulu bi yaminik, máa fọwọ́ ọ̀tún jẹun. Wa kulu mimma yalik, máa jẹ́ǹjẹ tó bá wà lọ́dọ̀ rẹ̀. Ó ní fama dhalika tut'imu ba'di, fama dhak. Ó ní láti jọ́ tánàbí ti kọ́ mi lẹ́kọ̀ọ́ bí n ti ń jẹun nìyẹn. Ànábì ó sọ fọ́mọ, kò sí ẹwọ bá nàbí ṣe bísì tó láyé, ọmọ tó tó wà lọ́dọ̀ rẹ̀ tó wà ní hójìrì rẹ̀, ó tún mọ́nítọ̀ feeding ethics, bí èèyàn ti jẹun pé ó yá sí báyìí. So kò sí ẹni tó wà tó dọ́mọ wa tá àgbọ̀dọ̀ máa kọ́. Níjọ́ wo lẹ́yìn ń ráyè kọ́ adabu, àwọn ẹ̀kọ́ tọmọ wọn ṣe? Ṣe responsibility ọ̀gá school náà ni ó tó kọ́ ọmọ mi? Wọ́n kọ́ láwọn madaris kan náà, láwọn ilé ẹ̀kọ́ pé ó ní sí wọ́n ń compulsory pé èèyàn mẹ́ra citadel nígbà tí wọ́n ní lọ́dọ̀ tí wọ́n gẹ́gẹ́. Agbákò tó ṣe wá náà ni pé bá ti mójú táwọn ọmọ ìta àfi ní jẹ́ ìwájú ọlọ́. Because ní sí tó jẹ́ sọ ilé ni pé lásìkò ibà ń sìn àwọn ọmọ tó ti bẹ̀rẹ̀ bísì gbogbo ilé kéwú táwọn ọmọ tó lọ ní ọlọ́dẹ́ sí ibi tó bá ti lọ kò tó ní sí mọ́tílẹ̀ ìwé bá ti wọlé sí. Nígbà tó pé ọmọ mi tó bá ti wọkọ̀ láàárọ̀ báyìí, ó dàgbọ́ 6 lẹ́kùn tó já. Èyí tó bá sì lóun yá dago 4 gan, assignment lókò tí ó mójútó. Àníkẹ́ mọ́ fáwọn ọmọ ẹni this bẹ́ẹ̀ ni, but western edo àníkẹ́ mọ́ fọmọ alharbu kẹrì ìlú ní àbá gbé, ṣùgbọ́n ẹ̀kọ́ Islam kò gbọdọ̀ tánú ayé wa. Òbí mi ò ti ẹ̀ka kún kò lè ka Quran. Gbogbo ẹ̀kọ́ tá à ń sọ yìí sí, ẹ jẹ́ ká gbé ìbẹ̀rù Ọlọ́run sáwọn ọmọ wa lẹ́mìí. Ìbẹ̀rù Ọlọ́run ni ò ní jẹ́ kọ́ ọmọ ó ṣìṣe àti táwa náà bá ń ṣe tọ́mọ náà ẹmúlé títí ń rí wa bá ń ṣe ń ṣe. So ilé nìkan ńlá tá a gbọ́dọ̀ sọ, nítorí pé àwọn ọmọ wọn wọ̀nyí mas'ul yawm al-qiyamah, aláwọ̀ ó béèrè lọ́wọ́ wa lórí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ lọ fọmọ sí boarding, Allahu Akbar. Àwọn òbí kan máa ń kó ọmọ wá sílé kéwú fún mi ní John lásìkò holiday báyìí náà, wọ́n kọ́ wọn wá pé kí n bá wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan tó padà sílé ìwé. Ó wá ti dọdọọdún tí wọ́n máa ń kó wọn wá. Wọ́n ti wá béèrè pé ẹ̀yin ọmọ yìí, èmi ò kọ́ ilẹ́kọ̀ọ́ bí ẹ̀ ń padà lọ́lù Èkó ni wọ́n ti lọ school, ó kàn kọ́ wọn wá fún mi nílé holiday. Mo ní jẹ́ tí ẹ máa practice ẹ̀ ní school yẹn pé ṣé ẹ máa ń kírun? Wallahi ìjọ náà lẹ̀rú bà mí. Àwọn ọmọ yìí ti bàlágà, ọmọ SS2, SS2 làwọn ọmọ tí mo bá sọ̀rọ̀ jọ náà wọ́n pọ̀ o. Ọmọ tí mo sọ ẹ̀fẹ́ tó bí 12, 13. Wọ́n ní sáà wọ́n ní wọ́n lè gbà káwọn kírun ló sẹ̀ táwọn wà. Wọ́n lọ́wọ́ kan ọmọ alájà gan tó kírun gan, wọ́n ní wọ́n pé kí lélẹ́yìí. Wallahi wọn àgbà kan gba Ramadan láwọn sẹ̀ táwọn Ramadan. Àwọn ilé ìwé tí mùsùlùmí ọfọ ọmọ sí nìyẹn náà. Àwọn ilé ìwé náà fọmọ sí nìyẹn. Téèyàn wà á wọ pé àyàn ń jẹ́ mùsùlùmí lẹ́nu, ẹkún yóò wà á dọ̀la bó lẹ́kún lọ́la. Nígbà tó yẹ pé Christian school lọ́mọ lọ primary, ló lọ secondary school. Àwọn ṣẹ̀ṣẹ̀ rọ̀ rẹ̀ secondary school ọ̀rẹ́ ńlá ni o. Àwọn yẹn ló ti making friends. Tí ó bá wá lọ́kọ lọ́la, ẹ wà lọ́mọ yẹn fẹ́ kiri yó. Ẹ wà wọ́n ṣe inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀rọ̀ inna lillahi wà dà. Kò sí kankan mi because àwọn tó dọ́ ṣe pọ̀ nìyẹn, àwọn náà ni wọ́n bá lọ léèwé gíga, wọ́n bá lọ. Àbọ̀wà fẹ́ àlàyé bá gbọ́ pálájì fẹ́ ṣe wedding fún wọn, ṣùgbọ́n kò ní lè disclose, kò ní lè sọ fún yín, kò ní lè sọ fún wa, torí mọ̀ pé tó ń bá sọ ń bò mí wàhálà ni, tàbí kó sẹ̀sì wà àwọn àfáà tí ó sọ fún ẹkún yóò ti wá lọ. Tàbó mi nígbà tó bá ti ẹ̀yà Allahu Akbar, ìyá kan ní wọn sọ pé tí mo mọ̀ sí wallahi àbúrò ẹni lèmi ẹjọjọ́ rẹ̀, medical doctor ní báyìí, màmá rẹ̀ owó òbí náà fi tọ́, ṣùgbọ́n tó bọ́dà ló lọ, Christian school ló lọ, bó sì lọ di kiri yóò nìyẹn. Allah tí ìyá ìbá lọ àti ẹni sẹ́ rí borùn yẹn mi ìfẹ́ rí ó bá tán. Bó ní àgbákò sí because Ẹ tí ò bá ti lé sí ní midnight Islam, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe láyé. Ẹni tó dá wa ní láyé àdọ̀ ankal yahudu wala nasara hatta tattabi'a millata. Wọn lè yọnu sí láyé. Ìjọ ọba ti lé lẹ́ni tó ya lọ, ìjẹ́mọ̀lẹ́bí ló kù, ṣùgbọ́n pé kó yọnu sí olórí ọ̀nà tó wà, àfi tó bá dára wọn. Àti rí kanlẹ̀ tó yẹ pé ọmọ yẹn rí sẹ́ńṣẹ̀ from oríṣẹ́ ilé olówó là, ó kọ́kọ́ kọ́ gbogbo àwọn àbúrò rẹ̀ pátá, ó dà wọ́n sí ìlànà rẹ̀, ó gbé ọkùnrin Islam. Sẹ́fẹ́sẹ́ bọ̀dá fẹ́sẹ̀, ó yẹ fi Islam lẹ̀. Ìyá rẹ̀ lò ní fi Islam torí ìyá rẹ̀ tó yẹ ẹ̀sìn. Wọ́n ní tó ebi ní ó lù ipa àwọn ò láàánú. Ṣe báwọn ní Islam kọ́ aláàánú pé kódà bóbi wa bá jẹ́ kéfìdí ká ṣe gbogbo ojúṣe sí ọ̀sìn tó kà wọ́n pẹ̀lú ojúṣe wọ́n pọ̀ níṣẹ́ ni nígbà tí a bá jẹ́ ọ́ dáadáa ọ̀fìlà, because ẹlẹ́dàá wa sọ pé láyántọ̀ àǹkà láńláńlá láíláí, olúwa bá ní mọ̀ lè yọnu sí àfitọ́ bá tẹ̀lé lánàá. Ọwá ní mọ̀lẹ́bí tí ìṣe mùsùlùmí, ọba ní kọ́mọ ọlọ́lọ́dé lọ́dọ̀ ẹ̀, ẹgbẹ́sẹ̀ bí kò kàn lọ lùdé ni. Àgbákò tó lè ṣe lẹ́nu ọlùdé tó lọ lọ ọlẹ́mọ́ lè rí kọ́bà mọ́. Gbogbo ẹ̀yìn tẹ́yà ti lọ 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 lọ, ó bá ti dé, ẹwò wà tó kọ́bọ̀, ẹwò tó kọ́bọ̀. Bóyá èyí fún láǹfààní kó wo fídíò lórí fóònù sí ilé tó wà ń ṣe, ó ti wòwò kúwò. Kí náà ń ṣe lórí African Magic àti African Bad tó dáa? Ṣé bọn gbogbo eré orí ìtàgé tó mọ̀ yìnbọn síra wọn, tó mọ̀ wọ́n sọ òhò kọ́dí ìta àlàyà? Ànábì sí ní àlàyà shu'batun minal iman. Ṣé ẹ̀rọ ojú ti gan ìpín kan ní gbàgbọ́ ni. Ojú ti ti lọ láàrin àwùjọ wa. Ọmọ yìí títí lágbà sí kò kí aṣọ wọlé yìí náà ti ẹwọ́ sáwọn. Ǹjẹ́ yẹn gan wípé ọmọkùnrin yẹ kó ṣeré lọ́tọ̀, ọmọbìnrin yẹ kó ṣeré lọ́tọ̀, tó fi ní pàgbà kò ní wọlé? Ẹ̀yin òbí gan, ṣe ń para máa fáwọn ọmọ yìí láti mọ́ra? Ẹ̀kọ́ wo lẹ ń kọ́ àwọn ọmọ yìí? Because gbogbo eléyìí, society wa ti pollute débi pé a sì rí bí alẹ́ ti ṣe àfi Islam olùmọ̀títàmà káwọn bá ti táwọn ẹ̀sìn tọ́lá wà náà bímọ sínú àwùjọ yìí. Àwùjọ yóò sì bá tọmọ wa jẹ́ náà tá a bá tètè wọ́n bá sì táwùjọ ṣe. Torí bá àwùjọ náà wọ́n náà ṣàṣàyé gbogbo ọmọ ń sìn, wọ́n ti rí i pé tẹ̀síìlì sí tẹ́ bá dé, wọ́n fi ń yọ yìí ni pé nígbà tó rí èyí ò dá. Níjọ́ tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yìí, ìbànújẹ́ sì bá mi pé ẹnìkan ẹ̀ta tán fúnra wa ní o tẹ̀síìlì tí obìnrin kan ló sọ fún mi pé àwọn ọ̀rẹ́ sọ fún mi pé kódà obìnrin tó délé ọkọ pẹ̀lú fájì ni ọkọ rẹ̀ ní ọkọ rẹ̀ tó ń bínú sí pọ́sí lè débí pẹ̀lú fájì, pé so má jẹ́ mami pet, má gbọ́n táwọn òbí rẹ̀ sọ. Ṣùgbọ́n tó bá ṣe yí pé ẹ̀ẹ́tẹ́ ẹ̀kọ́ dáadáa ni, ẹ̀tàn ò lè gbé lọ. Ọlọ́mọ jẹ́ kí ṣe tọ́ ní kápá lórí àwọn ọmọ wa, because ṣe rí gẹ́gẹ́ báwo olùmọ̀ sí sọ fún wa pé al-ilmu fi sigar, ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ láti kékeré, connect ala al-hajar, bí ìgbà tí yẹn lálà sórí òkúta ni. Ẹ jẹ́ fún ẹni tó ọmọ kan public school gan ló bí ìró owó ọmọ rẹ̀ public primary school, but wọ́n ti sọ fún mi pé ọmọbìnrin máa ń ṣeré lọ́tọ̀ ni, ọmọkùnrin máa ń ṣeré lọ́tọ̀ ni. Kódà mo lè sọ bí tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Wọ́n wá náà fẹ́ ṣe eré end of the year, wọ́n wá ní kọ́mọbìnrin ó ṣe ìyàwó kẹ́nìkan sọ ọmọ primary six. Wallahi rafadat tamama. Ó yarí, ó ní bàbá ní ò gbọdọ̀ ṣeré pẹ̀lú ọkùnrin, pé kọ́ àtọkùnrin kan wá bọ́ sórí stage káwọn ojókòó, ọlọ́run lè ṣe. Síbẹ̀ kọ́ tọ́kọ nìyẹn? Wallahi tẹ́ bá kọ́mọ ilé kan tó bá fi lè dúró sórí rẹ̀, wọn kì í gbàgbé. Tí ẹ̀kọ́ bá sì ti dára wọn, àwọn gbà pé norms nìyẹn, bó ti yẹ kí nǹkan orí nìyẹn. Ẹwọ ọ̀rọ̀ àfáà tá a máa fi ṣe Sheikh Abdul Qadir, ọ̀kan náà àwọn àfáà Hanabila ni, rahimahullah rahmatan wasi'a. Òun ló fẹ́ lọ kẹ́kọ̀ọ́ láti Madina ní Baghdad, nígbà tí ìmọ̀ ti kúrò ní Medina tó ti lọ sí Baghdad. So Markaz Rabi fil Islam, ó wá lọ kẹ́kọ̀ọ́, ìyá rẹ̀ wá diwó fún, ṣùgbọ́n tẹ́lifíà tán ti kọ́ ni pé kó má kúrò láyé. Hátà fi hàl dik àyè tó yẹ kí èèyàn tó pa èèyàn tó lè kúrọ́ bí o dọ̀rọ̀ yíyà ni. Bọ̀ ẹ̀kọ́ tí ìyá ti ẹ̀kọ́ ni pé kò gbọdọ̀ kúrọ́, nítorí tí Ọlọ́run sì fi tawbatan fáwọn ọ̀daràn. Ó wá wọ kọ́fílà nígbà náà, ẹ̀sìn ni wọ́n máa fi rìnrìn àjò tí wọ́n kan ọkọ̀ tó ní kẹ́nísí tí ẹ̀sìn wọ́n máa gbé rìnrìn àjò. Àwọn olùbádẹ́ ẹsẹ̀ dúró, wọ́n dá àwọn dúró náà, wọ́n wá ń béèrè pé owó ló wà lọ́wọ́ àwọn èèyàn. Àwọn èèyàn ń purọ́ àdáta ní gẹ́gẹ́ bí àdámọ́ pé àlówó àlówó nígbà tó jẹ́ pé ó lé làwọn ará bí. But wọ́n ní Imam Abdulkadir sọ pé 40 dirham, owó ńlá ní 40 dirham.
40 owó tí ó ná lódìdí sánà nìyẹn kó tó padà wálé láti tó ti lọ kẹ́kọ̀ọ́ pé 40 dirham, 40 dirham. Ah, wọ́n láwọn olè wá fún sọ́tọ̀ pé ìwọ ní 40 dirham, ó ní 40 dirham ní 40 dirham ó wà lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n láwọn olówó lọ, wọ́n kọ́kọ́ dí pẹ̀lú àwọn eléyìí sẹ́wọ̀n pé bó lè bá ìlú kálukú fowó pamọ́ bọ̀. Ọ̀gá olè yẹn ló wá lọ bá pé 40 dirham ń dà, ibi tí ìyá rẹ̀ bá ta kókó sí, ó wá yọ jáde báyìí pé ah. Wọ́n ló lè yẹn wọ́n béèrè lọ ẹ pé gbogbo àwọn èèyàn ló purọ́ yìí, kí ló dé tí wọ́n purọ́? Ah, ó ní màmá ní ò gbọ́dọ̀ purọ́, pé la'natullahi alal kadhibin. Ó ní màmá ló sọ pé ibi dandan Ọlọ́run ó máa bá ẹ̀ tó bá purọ́, pé níjọ́ tí màmá ti sọ fún kò sí àá pé màmá rẹ̀ sọ pé kọ́ má purọ́, ọ̀ sì pa Ọlọ́run ò lè pa torí pé màmá ló sọ pé ò gbọ́dọ̀ purọ́. Wọ́n ló lè yẹn tó béèrè pé ta ló ní ọmọ purọ́? Ó ní màmá ló sọ, ó ní màmá sọ fún pé èèyàn ò gbọ́dọ̀ purọ́. Wọ́n ló lè yẹn dorí kodò pé màmá rẹ̀ sọ pé kọ́ má purọ́, ọ̀ sì purọ́, Ọlọ́run ní káwọn máa jalè, à ń sì ń jalè. Fataba wallahi níjọ́ náà lójú ó kán ìdá rẹ̀ ní tí fi ń dáná pé ah, ìyá àti ẹni kọ́ mọ́ purọ́ purọ́, Ọlọ́run ní káwọn máa jalè, àlọ́ ń jalè. Wallahi wọ́n níbẹ̀ náà ló ti lọ, ló ti ọ̀sẹ̀ ọmọrọ̀ láti lọ fi ṣe tawbatan. Ó gbére àìjà orúnwá láti lọ túbà fọlọ́. So ẹwọ́n tọ́mọ yìí ṣe. So but kí làwọn akọ́mọ ti wá lónìí àwùjọ wa yìí, àfi ká pẹ́ra wa sákèsí, pàápàá jùlọ tẹ́ ẹ bá dé àwọn iléèwé tá à ń fọmọ́ sí, òbí need kó wà very vigilant. Àgbákò ti dé pátápátá. Ẹ má dọ́rọ̀ ìdọ́rọ̀ àwọn ọ̀gá mọ́wọ́, ẹ lọ PTA meeting ní ẹ sọ gbogbo ẹ̀hónú yín ni, àfi kẹ́ wà watchful. Ní táwọn ọmọ ìdánwò kò sí bẹ́ẹ̀ sì fọmọ olórí ibú mẹ́ta sáàrin olórí ibú méje. Èyí tó pọ̀ jù nípa olórí ibú mẹ́ta, wọ́n sì gbogbo àwọn méjèèjì ń olórí ibú náà. Sẹ́wà ní kó má kàwé ni àbí peer group sí wọn ní lọ ni. Ṣùgbọ́n tó lè ràn wá lọ́wọ́, mo ti sọ solution àkọ́kọ́, òun náà ni ìtìmọ̀ àkíyèsí ìládìí ọkàn pẹ̀lú àwọn ẹ̀kejì, dùá, àdúà. So yóò máa lákíyèsí because ibi tó ti dàrú dé lónìí kò síbi tó ṣe spear. Àwọn ọmọ ẹgbẹ́ ìṣe ìtàn lọ iléèwé ń sìn, láti iléèwé ń sìn wọ́n jẹ́ ẹgbẹ́ òkùnkùn. Ọmọ secondary school wọ́n ti wà involve lọ. So ìrònú kan náà gbé ibi tí ìrònú sì ti bẹ̀rẹ̀ mìnà ìnà bàdà ń bọ́ ló ti bẹ̀rẹ̀ ní pé ọ̀kan tí wọ́n ti kọ́ olóògùn láti ilé rẹ̀ yóò sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé ọ̀ sí sọ̀ká bàbá kan mọ́ kan wá bí Allahu Akbar, school of science ni wọ́n sọ ọmọ SS2. Bàbá yẹn ló sì bá kàntì ogun ọmọ ọmọ wá síbí bá wọn bá sọ̀rọ̀, wọ́n ti bá kàntì ogun lọ́wọ́ ọmọ yìí tí àwọn ọ̀rẹ́ rẹ̀ ti kọ́ fún pé jásù òkà jásù kìnní kan tó bá ti fẹ́ bá lágbájájá eléyìí lọ kì bọ́wọ́. Afíká máa yẹ̀wé àwọn ọmọ wa wò, sóò náà ti máa kó oògùn bóò ní sẹ́ react tó bá wà láàrin àwọn tán jọ jẹ́ àbúrò àbẹ́gbọ̀n yìí, bóò ní sẹ́ react pé wo ọmọ mi school ló ti bẹ̀rẹ̀ raping kó máa kọ́ ọkọ oríṣiríṣi nǹkan bọ́bá bá ti lè lọ láàárọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ gan làwọn ọ̀gá gan ọmọ tọ́gà gan ò lè àkáǹtì fún nǹkan ìpé tẹ́ fi mọ̀lámọ̀ yẹn náà lé mọ̀láhàmọ̀ gbọ́dọ̀ wà, nítorí pé kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Èyí tó wá burú jù ní zina yìí, ẹ̀wọ̀n kó ńlá bá débẹ̀ ha ó máa burú gan o. Gbogbo àwọn òbí náà wá ń ṣe bí ìgbà tó yẹ pé àjẹ́ innocent pàámọ̀, pàápàá jùlọ àwọn ìyá ọmọ. Ṣe rí ibi tó ti burú dé lónìí, tó bá nídìí pé tí iléèwé bá ṣe máa change ní section kọ̀ọ̀kan, pé tí friend tó bá ti bẹ́kẹ̀ àwọn friend àgbákò kan níbì kan, discipline ti tán. Wallahi àwọn ọmọ kan tọ́lọ̀ fi ṣàánú wọn ni pé wọ́n wá madrasa mọ́ agbọ́pá bí ìgbà tó jẹ́ pé halakọ́tù khásọ̀ kan ti fẹ́ máa mo sọ fún wọn pé wọ́n kàn kọ lẹ́tà síra wọn. Ó sì sọ fún àwọn òbí wọn, àwọn òbí wọn ò bínú gbà náà o, ṣùgbọ́n àwọn tí mo bá wí táwọn òbí wọn bínú àrí àkíbà rẹ̀. Mo sọ fún wọn pé èyí mú dájọ́ sẹ̀rí àwa èyí tí ẹ lè ná lọ́gọ́rùn gọ́rùn, ṣùgbọ́n mo mọ̀ pé mo ná 15 15. Wọ́n lọ́jọ́ tí mo sì ti na àwọn ọmọ ìbáyìí bí ìdní láì tọ́ka fi wọlé ọkọ̀ báyìí, ìrí nǹkan kan mi. Ṣùgbọ́n kan tá a fẹ́ fẹ́nu bàtà òbí ní ẹwọ ẹfílẹ̀ gbogbo ọmọ kọ́ ló ṣe é lé mọ́. Tẹ́ bá ti yọ discipline kúrò, no problem. Orúkọ lórí akíbà tẹ̀ríhìb kẹyọ tí ẹ̀dẹ́rùbà.
Ẹ wo tí ìmáàmù, ìyá ìmáàmù wa Abdulqadir tí mo sọ pé Olúwa bá sọ pé la'natullahi ala al-kadhibin, ìbínú Ọlọ́run máa rọ̀jò. Wọ́n dẹ́rùbà mọ́kùnrọ́ o, ọmọ nídìí kéèyàn wọ́n dẹ́rùbà. Gbogbo wa táwọn kékeré sẹ́bí kúkú lájà náà dáadáa kan náà máa fi ń dẹ́rùbà jọ. Àdẹ̀bọ̀ sáfún kàtàbà dẹ́rùbà, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run kádẹ́rù Ọlọ́run ó bínú o. Tọ́lọ́ bá sì bínú sí yàn, ayé rẹ̀ ó dàrú o. Ọwọ́ ká máa ṣe tẹ̀ríìbù fáwọn ọmọ wa, èyí tó bá nídìí tẹ̀ríìbù, èyí tó bá sì nídìí discipline. Àkíran, ká máa gbàdúrà ní àdúrà tá à ní dúró lórí àwọn ọmọ wa, nítorí wípé tí ọ̀rọ̀ ọmọ kan bá dàrú, pàápàá jùlọ àwọn ọmọbìnrin, àwọn olùmọ̀ sọ pé ọkùnrin mẹ́rin ní àkáǹtì fún kó tó sè fún wájú Ọlọ́run. Awalu àbíyá, bàbá tó bí. Gbogbo zina tó bá in ajasa anil haqq, tí bàbá ò bá lágbára, bóyá gbà ti dé tàbó rẹ̀, bàbá tó lásídẹ́ǹtì sí tàbí tágbà ti dé sẹ́wọ̀n pé kò lè mójútó ọmọ rẹ̀ mọ́. Ó kù àkúwà, ẹni tó bá jẹ́ gbọ́n rẹ̀, àbúrò bàbá ni tàbí ẹ̀gbọ́n rẹ̀ gan directly tó jẹ́ shaqiq, tó náà ò bá inhala, tí tó bá jẹ́ kó náà gbìyànjú tiẹ̀ tàbí tí ò bá ní kankan, ìjọ wọn bá fà fọ́kọ, ẹni tí ó tún máa àkáǹtì fún gbogbo bóbìnrin ẹ̀ ṣe lu ayé rẹ̀, nítorí pé nínú ṣẹ̀ríà obìnrin ò lè dá lu ayé, kí wá mú lọkùnrin jẹ́ fún wa. Ẹnìkan ní àjẹ́ okù ọkọ, lẹ́yìn ọkọ in ajaza anil haqq ló tó kan ọmọ. Nígbà míì wà tó yẹ pé ọkọ ti lọ tàbí kó ti dàgbà, ọmọ ní ó tún máa mójútó ìyá rẹ̀. Tọ́rọ̀ ọ̀rọ̀ tí mo sọ ilé sound strange, ìfẹ́sọ̀ lú ni wàhálà kan ṣẹlẹ̀. Bàbá yẹn fẹ́ obìnrin lágbàlagbà, bàbá ti dàgbà, kí bàbá tó fẹ́ ya ìbóyá bàbá ti wọ 70. Ọlọ́run sì fi bàbá ṣe kòǹgẹ́ ló fọmọ 18 19, ọmọ 18 ni bàbá náà fi fún bàbá yìí, ó sì bímọ. Nígbà tí bàbá ti ń wọ 90, ọmọ ti dọmọ 21, ọmọ gan ti graduate, ṣùgbọ́n yìí ṣẹ̀ṣẹ̀ 140, ìyá 140, bàbá ló ti di kẹrẹgẹ yìí, ìyá àtẹlẹ́gùn ó tó jọ máa paná lọ. Wọ́n sọ fún bàbá wọn, bàbá àjẹsà ní alhaq, bàbá olè control ìyá ìmá. Ó di pé bàbá wa pè wọ́n kẹ́tọ̀ ìwọ tèmi, ìwọ lọ́lọ́run òbí agbára mi ò gbé mọ́. Ọmọ ilé wa gbìyànjú lórí ìyá tó bí ákàdà ìwọ àwọn akọlọ́rọ̀ lábọ̀ lọ́rùn ó bí ò lè dájú láì lọ́rọ̀ sí ar-rijalu qawwamuna 'ala nisa. Ọlọ́run ní láti ìpìlẹ̀ níbi máa faddala Allahu ba'dahum 'ala ba'd, bá jùlọ sí wà nìyẹn. Ayyuhal mustami'una al-akarim, ẹ̀yin olùgbọ́ alápọ̀nlé, àfi ká bẹ Ọlọ́run, ká bẹ Ọlọ́run lórí ara wa, lórí àwọn ìyàwó wa, lórí àwọn ọmọ wa, kó ló ọba má jẹ́ ká jẹ̀bi, nítorí pé hukuk, ìwọ̀ tá a jọ jẹra wa lálẹ́ kìámà, á pé o, tá a bá sì pè láyé, kó má di pé àwọn ọmọ ẹ̀wọ́ wa tọrọ ọ̀nà fún wa o. Abẹ́ Ọlọ́run pẹ̀lú àánú rẹ̀, an sàtọrọ wa sọ́mta min indika ta'sum, Olúwa bá kọ́mọ́sá àlàwà o nínú gbogbo fawahisha ma zahara minha ma batan, wa nas'alu an tutahhira qulubana wa tahsina furujana.